Aláròye máa wí o.
Adájọ́ ní kí wọ́n lu Usman lẹ́gba 8 níta gbangba, ewúrẹ́ ló jí gbé. Iwájú onídàájọ́ Ibrahim Manuel tílé-ẹjọ́ májísrèètì kan tó wà nípìnlẹ̀ Kaduna ni wọ́n fojú Ibrahim Usman, ẹni ọdún 21, bá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹwàá ọdún yìí. Ẹ̀sùn táwọn agbófinró fi kàn án ni pé lọ́jọ́ 6 oṣù kẹwàá ọdún yìí ni afurasí ọ̀daràn náà tó ń gbé lágbègbè Ungwanrini lọ ságbègbè Ali Akilu tó sì lọ́ọ́ jí ewúrẹ́ gbé toyúntoyún kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Aláròye gbọ́ pé àfúrásì ọ̀daràn náà kò níṣẹ́ gidi kan lọ́wọ́ tẹ́lẹ̀, ṣe ló máa ń rìn káàkiri ìgbèríko ní ìpínlẹ̀ ọ̀hún tí yóò sì máa sa àwọn nǹkan nílẹ̀ kiri. Nígbà tí kò mọ èyí tó kàn fún un mọ́ ló bá pinnu láti jí ewúrẹ́ ará àdúgbò gbé. Agbèfọ́ba Inspector Chidi Leo tó fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ sọ níwájú adájọ́ báyìí pé, olúwa mi, afurasí ọ̀daràn yìí kò níṣẹ́ gidi kan lọ́wọ́ rárá, ṣé ló máa ń sa ilẹ̀ káàkiri ìgbèríko ìpínlẹ̀ yìí. Lọ́jọ́ 6 oṣù kẹwàá ọdún yìí ló lọ ságbègbè Ali Akilu tó sì jí ẹran aráàlú kan gbé níbẹ̀. Àwọn ọdẹ àdúgbò náà tí wọ́n rí ni wọ́n fọwọ́ òfin mú un lẹ́yìn tí kò rí àlàyé gidi kankan ṣe sí ọ̀rọ̀ tí wọ́n ń bí. Agbèfọ́ba wa rọ adájọ́ pé kó ṣèdájọ́ afurasí ọ̀daràn náà gẹ́gẹ́ bí òfin tó wà nínú ìwé òfin ìpínlẹ̀ wọn. Lójú ẹsẹ̀ tí wọ́n ka àwọn ẹ̀sùn ọ̀hún sí i lẹ́sẹ̀ tó ní afurasí ọ̀daràn náà ti gbà pé òun jẹ̀bi, ṣe ló rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kó ṣàánú òun, kó dáríjì òun. Adájọ́ ní níwọ̀n ìgbà tí olùjẹ́jọ́ ti gbà pé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, kí wọ́n lọ lù ú lẹ́gba 8 níta gbangba gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Bákan náà ló kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ tún dán irú àṣà pálapàla bẹ́ẹ̀ wò mọ́ láéláé. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.